Tọ́ mo tún kí wa o. Orúkọ ti tèmi ni Prince Ọlọ́gbẹ́nlá Adéwálé Táíwò aka Ọmọ Gíẹ̀sì, tí mo jẹ́ aláṣẹ àti olùdarí Ọmọ Gíẹ̀sì TV. Mo kí wa pé a kú ọjọ́ méjì, a kú ọjọ́ mẹ́ta. Ní tí mo fẹ́ mẹ́nu bà lónìí, òun ni àjàtúká. Òun ni àjàtúká. Ǹjẹ́ àjàtúká gidi dẹ́ wà? Bẹ́ẹ̀ ni, àjàtúká gidi wà. Àjàtúká gidi wà. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló máa ń mú àdínkù bá àjàtúká. Ẹni tó fẹ́ ṣe àjàtúká, níjọ́ tó o bá sa àjàtúká tó bá jẹ́ àjàtúká tó dáa, àkọ́kọ́, ìwọ gangan gbọ́dọ̀ ṣọ́ra láti jáde síta kí wọ́n bá fọ́ igi lórí. Ìwọ gangan o gbọ́dọ̀ ṣọ́ra láti jáde síta kí wọ́n bá fọ́ onígi lórí. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, bó o bá ṣe ń rí ṣe, tówó ṣe ń wọlé, tó o bá múra dáadáa, àdínkù ó bá lásìkò tó bá ń sa àjàtúká, tó bá ń sa, ṣé fìràkù náà máa ń pè, lásìkò tó bá ń sa, àdínkù ó bá. Nítorí náà àwọn bàbá wa tó máa ń ṣe gbogbo àwọn irú nǹkan báyìí nígbà yẹn, tó bá ti ń lo àjàtúká, wọn ó ṣe àwúre sílẹ̀gbẹ̀ẹ́ tí n tí wọ́n ń sà yẹn tí ò fi ní àfẹ́tì ìrìn àjò títí wọn lọ títí, tí ò fi ní àfẹ́tì ẹ̀ lọ́pọ̀. Àwọn nǹkan tí sì máa ń mú èèyàn sọ pé èèyàn fẹ́ ṣe àjàtúká ní ìsinyìí, wọ́n lójú mẹ́rin ló bímọ, ojú méjì ló wá ń wò. Ọkùnrin fẹ́yàwó, ẹ̀ ti bímọ bíi mẹ́rin, ẹlòmíín gbà lọ, ọkùnrin yẹn ò tiẹ̀ rojú, kò jẹ́ kó rójú ilé. Obìnrin gidi yóò mọ̀ pé ọkọ tó fẹ́ òun ó mọ̀ sọ fún pé ìyálé ẹ, àwọn ọmọ ẹ, o gbọ́dọ̀ ṣẹ̀tọ́ lórí ẹ̀. Tí ò bá tí ì ṣe lórí ẹ̀, o gbọ́dọ̀ máa rán létí pé àṣọ ti sanwó sukú àwọn ọmọ ẹ, so ti ṣe gbá. O ò ní sọ pé ìwọ nìkan ni kó wá dàyà kọ. Mo dẹ̀ máa sọ wọn kan fún àwọn obìnrin, bóyá ẹ fẹ́ ọkọ tí bóyá ọkọ tí ò kì í ṣe tiyín, ẹ yàn wọ́n lọ́rẹ̀ẹ́, tàbí bóyá single mother ni ọ́, o ní máa ń friend kan, o wá so mọ́lẹ̀, o ò jẹ́ kó rójú títí ìyàwó àtàwọn ọmọ ẹ̀ nínú ilé. Nítorí o lè mọ̀ wò pé ẹnìkan ló gba títí ẹ, but èpè tí wọn náà mọ̀ gbà níbí ńkọ́. Ẹ̀yin obìnrin dẹ̀ rí, tẹ́ ẹ mọ̀ pé ẹ dọ́gbọ́n sí i láti fi mú ọkọ yín pé kó fi lè ẹrù tẹ̀yin méjèèjì kẹ́ fi lè jọ gbé dálẹ̀. Tó wá ti torí pé bóyá o ti kúkú ti rí mú àwọn ojúṣe tó yẹ kó o máa ṣe gẹ́gẹ́ bí ìyàwó, o ti dìlé ọkọ lórí pé kò kú síbi tó ń lọ, mo ti so mọ́lẹ̀, kò sí kinní, so ọba ń bẹ̀. Sórí ẹ̀kan náà tó bá já féwú, kò ní ṣe tún so mọ́. Àjàtúká eléyìí, báwo ló ṣe lọ? Ẹ bá mi wá èsúrú, iṣu èmìnà, èsúrú, iṣu èmìnà, ìmí yínmíyínmí. Mo ti fi oríṣìí kan ẹ̀ lẹ̀ rí. Ṣe rí èsúrú, iṣu èmìnà, pàpọ̀ èṣù. Èsúrú àti iṣu èmìnà yìí, á gún pọ̀, á wá pò mọ́ṣẹ. Tá a bá ti pò mọ́ṣẹ, á wá kó sí inú gbá. Tá a bá ti wá kó sínú gbá, ṣe rí pàpọ̀ èṣù tá a gé òun yóò ní kinní mẹ́ta, igi ẹ̀ ni. Á wá rì mọ́lẹ̀. Mo ti fi kan náà lẹ̀ torí bẹ́ẹ̀, ṣùgbọ́n kì í ṣe pàpọ̀ èṣù. Á wá rì mọ́lẹ̀. Á wá gbé ọmọ inú ọmọ rí igbá lákòósí o. Á wá gbé ọmọ rí igbá yìí, á gbélé lórí. Á wá mú ìmí yínmíyínmí òun, á fi lé ọṣẹ yẹn lórí. Á wá da atare méje sẹ́nu. Á yà sílẹ̀ mẹ́ta. Ha ha ha. Kìnìkan kìnìkan. Èsúrú ló ní kí lágbájá àti lágbájá ó súra wọn. Èmìnà ló ní kí lágbájá àti lágbájá kí wọ́n nara wọn lónìí. Torí o, ọjọ́ tí yínmíyínmí bá ti ṣe nǹkan oṣù, ọjọ́ náà lọkọ rẹ̀ ń kọ̀ sílẹ̀. Mò ń sọ, níjọ́ tí kálóbìnrin yẹn ṣẹ̀ṣẹ̀ parí nǹkan oṣù ẹ̀ ni. Níjọ́ tó bá ti fojú kan nǹkan oṣù míì báyìí ni wàhálà òde. Káyì sọ pọ́kùnrin náà ni. Tó bá jẹ́ pé ọkùnrin ni, ọjọ́ tí Ìbálòpọ̀ bá ti wáyé, níjọ́ náà ní wàhálà òde. Ọlọ́run ràn wá lọ́wọ́. 08061482540 09072793348. Ẹ má gbàgbé ìtalárí igi sí o, tá a gbé kínní sí, a wà mọ́ sá àtàrí méje là fi pè é, á tù fọ́n. Gbogbo àwọn nǹkan yìí kì í ṣe láti da lérú, bí í ṣe wípé ilé tó ti dàrú láti tún ṣe. Ọlọ́run ràn wá lọ́wọ́. Lẹ́ẹ̀kan sí 08061482540 09072793348.